Ọmọ Oòduà, ọmọ Yorùbá, Ààrẹ Gani Adams ti padà jẹ́wọ́. Wọ́n ti sọ ohun tí wọ́n fẹ́ sọ látijọ́ yìí.
Wọ́n ní pé ìjọba bá
Kábíyèsí Olódùmarè, wọ́n ti sọ ohun tí wọ́n fẹ́ sọ látijọ́ yìí, wọ́n ti sọ. Inú mi dùn, ayọ̀ mi kún, torí pé wọ́n jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni, let me use that language, wọ́n jẹ́wọ́. Nísìnyí báyìí, Ààrẹ Gani Adams ti jẹ́ ká mọ̀ wípé ká má fọkàn sọ́dọ̀ àwọn rárá rárá àti rárá, ká má fọkàn sí ọ̀dọ̀ àwọn pé bóyá àwọn fẹ́ jà fọmọ Yorùbá àbí gbèjà ọmọ Yorùbá tàbí nǹkan kan. Ká má, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé a nídàá ti fọkàn sọ́dọ̀ àwọn mọ́. Kì ní make up títí náà ṣe. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ká má fọkàn sọ́dọ̀ àwọn mọ́. Ó mà ṣe o, ilẹ̀ Yorùbá ń bò là ń lọ. Ọ̀rọ̀ tí wọ́n sọ yóò dùn èmi o, ó lè dùn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kò dùn mí. Mo máa play àwọn ọ̀rọ̀ kan fún wa àti ọ̀rọ̀ káwọn bàbá wa padà sọ láti ààfin ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Ìkan náà àwọn ọmọ bàbá wa Onírìṣà, wọ́n ti sọ̀rọ̀ jáde. Màá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ bọ̀. Kí n tó sọ̀rọ̀ tí ọmọ wọn sọ, màá kọ́kọ́ play ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams sọ. Now, pẹ̀lú ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams sọ yìí, ẹ̀yin tẹ́jọ́ ọmọ lẹ́yìn bàbá wa Ààrẹ Gani Adams, afẹ́dẹ́kẹ́ kẹ́tẹ̀ ọkọ̀ react sí sọ̀rọ̀ tó sọ yìí náà. After tẹ́ bá ti wá react sí nǹkan tí bàbá wa Ààrẹ Gani Adams sọ, làwọn tá jára àta làá ṣẹ̀ṣẹ̀ wá mọ ohun tá a fẹ́ sọ sí. Eléyìí ni ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams ò bá ti sọ lọ́jọ́ tó pẹ́. Ká ní wọ́n ti sọ̀rọ̀ yìí láti ilẹ̀ ni, ọmọ Yorùbá kankan ní dáhùn láàmú. Kódà ọmọ Yorùbá kò tiẹ̀ ní sọ̀rọ̀ nípa wọn mọ́. Ó mà ṣe o. Ah! Kò ń ṣe ẹnu ààrẹ ló yẹ ká ti gbọ́ nǹkan báyìí. Kò ń ṣe ẹnu ààrẹ ló yẹ ká ti gbọ́ nǹkan báyìí. Wọ́n ti wá sọ náà nìyẹn. Fídíò wọn bíi mẹ́ta kan ni mo kàn fẹ́ play fún wa. Wọ́n ti jẹ́wọ́, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ká má fi ọkàn sọ́dọ̀ àwọn. Kó má dàbí pé ẹjọ́ mi ti pọ̀ jù, mi fẹ́ kí fídíò yìí gùn rárá, ó lè má gùn rárá gan. Kíkọ̀ play kan tó sọ. Eléyìí tí mo fẹ́ play, kékeré leléyìí o, kékeré leléyìí o, kékeré leléyìí. Nínú fídíò mẹ́ta, eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ níbi tí wọ́n ti là á mọ́lẹ̀. Gbogbo wa la máa fi tí ara wa gbọ́. Ẹja kọ́kọ́ gbọ́ eléyìí náà.
Ààrẹ ìjọba ló ń kàn tó ní sí ìwọ̀n àwọn ọba náà, ìjọba ní place wọn lórí, ìjọba ló ń sọ ọba. Ọba kan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní àkóbá wa ìjọba ló.
Ẹ jẹ́ kọ́kọ́ sọ síbẹ̀, wọ́n ní ọba gan ò lè dá pàṣẹ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká flashback nígbà tí pressure yìí pọ̀ ní bí abi 2021, 2022 to 2023. Ààrẹ Gani Adams sọ̀rọ̀ kan, wọ́n ní Aláàfin ló lè ṣìgún fáwọn, kò ń ṣaráàlú. Wọ́n ní bàbá wa Aláàfin nìkan ni wọ́n lágbára láti ṣígun fáwọn pé yá ààrẹ yá dìde. Ọ̀rọ̀ tó wá sọ nígbà yẹn, ó ti yàtọ̀ sí yìí o. Ààrẹ ti ń jẹ́ ká mọ̀ nísìnyí wípé ọba Aláàfin gan ò lè ṣígun fáwọn nísìnyí, àwọn governor báwọn government official ni wọ́n lè ṣígun fáwọn. Ó mà ṣe o. Ṣé governor tó ní ọlọ́pàá, tó ní army, tó ní DSS, tó ní EFCC, tó ní immigration, tó ní Nigerian Army Force, tó ní naval, tó láwọn air force, ṣóun ló máa ránṣẹ́ pé yìí? Àbí ṣóun ló máa ránṣẹ́ pé yìí pé kẹ lọ fèsì àwọn ẹ̀yà míì, nígbà tó jẹ́ pé òun ni gómìnà gbogbo state, àtàwùsá àti Fúlàní àti tàmẹ̀dù àti kankan? Ṣebí àwa la máa defend ara wa, tá máa protect ara wa. Tẹ́ bá tẹ̀sán pé ìjọba, ta ni ìjọba?
Àwa náà níjọba. Government can be defined as the institution of a state that sees to the welfare, protection, etc. of the people. Government is an institution of a state that sees to the welfare of people. Tá bá sọ pé democracy, for the people, by the people, and látọwọ́ wa sọ́wọ́ wa níjọba. Ìjọba kankan ò sí níbì kankan. Abẹ́ ń wò pé torí Ọ̀yọ́, Ṣèyí Mákindé ni governor, messenger wa ni Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé náà fẹnu wọn sọ̀nà àwọn wọn sọ níbi bàbá wa, Engineer His Excellency Olúṣèyí Mákindé, the current governor of Oyo State. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n rí àwọn guys kan tó jẹ́ security tó tí kan ni wọ́n ó dà pé wọ́n àwọn kan níbẹ̀, bóyá àwọn position ni o, bí abákan bákan ni o, wọ́n ní kí security boy yẹn jáde kó sunkún sí bàbá wa Ṣèyí Mákindé, kó sunkún sí wọn lọ́rùn pé iṣẹ́ táwọn ń ṣe, 21,000 ní gọ́ọ̀mẹ̀ntì ní company àwọn ń gbà, 18,000 ló ń fún àwọn. Etí yẹn ò dẹ̀ ràn kankan, etí yẹn kò tún jẹ́ gbogbo gbà làwọn rí gbà. Ó ṣáà complain. Ẹnjìnà Ṣèyí Mákindé tẹ̀ sọ bí iṣẹ́ ọbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé láti sí ìlọ, 80,000 ní kó máa fún wọn. Ọ̀nà àwọn sọ pé kó lọ ṣe pé kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí báyìí, kó bẹ̀rẹ̀ sí ní gbà látòṣù yìí. That is just about that. Ẹnjìnìà Ṣèyí Mákindé, àwọn gan pariwo síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, tọ́nà àwọn Boko Haram, àwọn terrorist, wọ́n ti wọ Ọ̀yọ́ o. Wọn kódà wọ́n sọ débi pé wọ́n ní ibi tí wọ́n wà síbi táwọn wà kò ju 2 kilometre lọ, níbi tí wọ́n ti ń gbòòrò, tó ti ń yìnbọn, tó ń train àwọn ọmọ, tó tí wọ́n ṣe ń jó àdúlówó, ṣe gbogbo ẹ̀. Ẹnjìnìà Ṣèyí Mákindé pariwo síta. Ṣó nígbà tí Ẹnjìnìà Ṣèyí Mákindé bá sọ fún yín pé ààrẹ o, ó yá o, ẹ lọ fèsì àwọn yẹn? Ṣèyí Mákindé pariwo síta nítorí pé bóyá a lè rí alákíkanjú kankan tó máa lọ lé wọn, tàbí kí gbogbo ìlú wà aware pé nǹkan báyìí wà ń bí báyìí. Gbogbo nǹkan kọ́ la máa dúró dé àwọn representative wa, àwọn tó ń represent wa in government, tó wà láwọn political position wa. A lè máa expect wọn ní gbogbo ìgbà wípé kó máa pè wá individually. A lè máa expect wọn. Ó ti dé lọ́kọ́lọ́ mú wọn, wọ́n ti on. So a lè máa expect tó gbọ́, a lè máa expect àwọn representative wa. Ok, níjọ́ kìíní àná, àṣà nìkẹ́ lọ ṣèkọ́ tí ò dáa, a ní kẹ́ lọ pààyàn, a ní kẹ́ lọ rob, a ní kẹ́ lọ kidnap, a ní kẹ́ lọ ṣe gbá. Ohun tá à ń sọ ni wípé lórí ilẹ̀ tiwa, àwọn tó ń pa wá, ẹ bá wa kọjú sí wọn, ẹ bá wa lé wọn gẹ́gẹ́ bí ọ́fíìsì tẹ́ gbé dání. Ẹ wá náà ń dúró de ìjọba. Tí ìjọba ò bá fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe anything, wọ́n máa ti scrap position yẹn. Ẹ mọye position tí gọ́ọ̀mẹ̀ntì ti scrap kúrò. Ṣèbáwọn ìdílé kan ló ń jábọ́ bá kú tẹ́lẹ̀, ìjọba yọ kúrò ní àkódà. Àwọn ìlú kan sì ń ṣe, ṣùgbọ́n torí pé ìjọba ò fẹ́rú ẹ̀ mọ́, kọ́ba kúkọ́ náà sì ń wọ whatsoever tá à ń gbọ́ nígbà yẹn. Ṣèbí gọ́ọ̀mẹ̀ntì ló scrap ẹ̀ páwọn ò fẹ́ pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́, wọ́n dẹ̀ yọ. Àwọn tó dẹ̀ sì ṣe coded wọ́n ń ṣe é. Ṣèyí Mákindé gan ò fẹ́ kú. Ẹni ẹlẹ́ni tó ṣẹ̀fẹ̀ parí second term, tó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní náwó tọ́pa, tí wọ́n ti ná gbowó tọ́pa láti bí 8 years, tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní ná, tó bá kúrò níbẹ̀, ó lójú àrà tàbí ìgbádùn tí government, tí any government office holder tó lè dánwò. Kò lè bóyá jẹ́ governor, wọn ò lè lọ club anyhow, wọn ò lè lọ party anyhow, wọn ò lè ṣe anything but tó bá kúrò ńbẹ̀, most of wọn máa ń sá lọ lóyìnbó, wọn lọ máa gbádùn ayé wọn. Ṣèyí Mákindé gan lẹ́bí lọ́yọ̀ọ́.
Ẹ̀ ń sọ fún wa sí pé tíjọba ò bá ní òkè nísìn, torí pé governor ní kẹ́ lọ, president ò ní kẹ́ lọ, àwọn Fúlàní àmà pa wá nílùú sí, ẹ wá lọ gbèjà wa ọmọ Yorùbá. Àwa Yorùbá kan náà yìí, a tún máa wá máa takò yín, kò possible. Now, ṣe fẹ́ sọ fún mi pé ẹ máa lọ gbèjà Ṣèyí Mákindé sìn, ẹ lọ gbèjà wa ọmọ Yorùbá nísìn, àwọn Fúlàní tó ń pa wá, ẹ lé wọn dànù, Ṣèyí Mákindé wá ní kó lọ tì í mọ́lé, àbí bàbá Tinubu ló wá ní kó lọ tì í mọ́lé? Àwa ọmọ Yorùbá àdẹ́dàkẹ́ àmà wò àbà ààrẹ. Àwọn policy kan wà tẹ́ wọ́n máa ń bend if some situation warrant it. Wọ́n máa ń bend òfin gbà míì, wọ́n á kàn fi ojú fún wá síbẹ̀ nípa òun. Ṣé ẹ rò pé ọ̀rọ̀ tí Governor Dàpọ̀ Abíọ́dún, Prince Dàpọ̀ Abíọ́dún, kọ́lá bá mi jẹ́ ó túbọ̀ dá fún bàbá yẹn ní 2021, nígbà tí gbogbo ẹ̀ ń gbóná tó fẹ́ pa gbogbo ọmọ Yorùbá run, tó lè Sunday Igboho dìde, Governor Dàpọ̀ Abíọ́dún gan sọ, wọ́n ní kọ́lọ̀ ń jẹ́ kọ́lọ̀ ń tiẹ̀ ṣàánú àwọn náà, káwọn réèyàn bíi Chief Sunday Igboho lógùn State, kó bá wọn flush gbogbo Fúlàní yẹn dànù. Flush tí mo sọ ní pé kó bá wọn lé wọn padà sílùú wọn. Bẹ́ẹ̀ ni ẹ kó bá wọn lé wọn padà. Nígbà tí Buhari gbọ́rọ̀ yẹn tó sọ̀rọ̀, Governor Ṣèyí Mákindé sáré deny ni. Yes, bó ṣe rí nìyẹn. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé tí ẹ bá dìde, tẹ wọnú gbó pẹ̀lú àwọn ọmọ yín, tẹ lọ ṣe the normal tí tó ẹ kẹ ṣe, tí ò ṣe pé ẹ lè fẹ́ wọgbó, nǹkan mi ló ṣẹlẹ̀, tẹ́ ń jà fún àwọn ọmọ Yorùbá, ẹ wá rò pé àwọn ọmọ Yorùbá a máa lajúlẹ̀ kí àjẹ yín àbà ṣèbẹ́yìn ò tiẹ̀ sọ pé kí ìlú pín, àwa ń dúró pé kí àwa sọ pé kí ìlú pín. Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan náà rí ni ẹ mú ẹ kì í ṣẹ́wọn bí òrẹ̀ wá ni. Ládéládé ládé, bàbá wa Aláàfin ò ládé, adé bàbá wa aládìkún lọ́gbà fún bàbá wa Aláàfin. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ààrẹ Gani Adams, eléyìí tẹ́ sọ yìí ó dùn mí gan. Mo ti gbọ́kàn mi ṣèlérí pé mi ì jáde wá bu yín mọ́, mi ì lè rí jáde attack yín mọ́, ṣùgbọ́n tí n bá rí pé ẹ ṣàwọn kọ̀ọ̀kan tó kù díẹ̀ káàtó, màá máa pè yín ṣàkíyèsí. Nígbà tí bàbá mi olóyè Sunday Igboho tí wọ́n tiẹ̀ ní fọ́n, tí wọ́n lẹ́kọ̀ọ́ náà tó yín gbà yẹn, torí pé nísìnyí ẹni tó máa gbé Gẹ̀ẹ́sì Ìgbòho á ní bó ṣe máa jẹ́. That is it. Mo fẹ́ lè sọ pé, well, I don't have to be saying all that. Nígbà tó lóye Sunday Igboho dìde lé wọn sókà, táwọn ọmọ Yorùbá sunkún lọ bá wọn, ẹ̀yin la máa kọ́ wá bà. Ṣùgbọ́n nítorí nǹkan tó wà nù yín tẹ́ sọ síta nísìnyí, òun náà ló fà á tẹ́ fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá ń gbà yẹn. Nígbà tó lóye Sunday Igboho dẹ̀ ṣe gbogbo ẹ̀, abẹ́ kí ni gọ́ọ̀mẹ̀ntì sá sí tí wọ́n fi jẹ wọ́n yà wọ́n? Nítorí wọ́n ní káwọn Fúlàní fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Wọn ò nítorí ọlọlé Fúlàní, wọ́n nítorí pé wọ́n fẹ́ pín ìlú. Ẹ̀yin ò ní kí ìlú pín náà, gbogbo ayé ló mọ̀ pé olóṣèlú lẹ́yìn. So àwọn olóṣèlú tẹjọ wà, wọn ò lè ẹ bá sọ pé àwọn fẹ́ rán yín lẹ́wọ̀n, kò possible. Ṣé ìwà wa ẹ máa dákẹ́ àmà wù ní? Nígbà tó mú sí Sunday Igboho, gbogbo ayé ló ń pariwo, gbogbo ayé ló ń pariwo. Ohun títí wọ́n dẹ̀ ṣe le tó yẹn ni pé torí wọ́n ní kìlú pé self determination. A pè yín fún self determination sir. Ohun tá à ń pè yín fún ní ọ̀rọ̀ security. Kẹ́ wá perform duty yín according to your position in Yorùbá land. Tó bá jẹ́ bàbá mi ní Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá mi ni màá máa pariwo báyìí, mi ní pariwo yín. Ẹ sọ fún wa gbà yẹn, ẹni tálàáfin Ọ̀yọ́ bá ti ṣígun fún yín, ó ti tán. Nísìnyí báyìí, ẹ tún wá ń sọ fún wa pé Aláàfin gan ò lè ṣígun fún yín láì ṣe pọ́lọ́pàá, láì ṣe pé ìjọba mọ̀ sí. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Tí ìjọba bá níjì.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Lámídì Adéyẹmí, ah, ikú bàbá yèyé, ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn kárùn ò gbọdọ̀ ṣe, ọmọ àdábánijà. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Bẹ́ẹ̀ ọkọ bá ní ti Lámídì báwo, àdọ̀bẹ̀lẹ̀ a máa wọlé lọ́ọ̀kan, kò ní délé, a máa wọjà nítòsí, kò ní dọ́jà, a tó kòrókò dóko òkòrókò tó. Ilẹ̀ Yorùbá la wà yìí. Ah, tàtàtàtàtà, àwọn ọba tó ń láṣẹ lẹ́nu wà. Kí lẹ̀ ń sọ yìí? Fúlàní a máa pa àwọn èèyàn nísìnyí, ẹ lọ gbèjà wa, wọ́n wá mú yín. Bàbá bàbá mi dáadáa, àròlé Odùduwà, Ọ̀ọ̀ni ìrìṣà, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Ó dà pé ẹ ò mọ báwọn bàbá yìí ṣe tó. Ààrẹ Gani Adams, ẹ ò mọ báwọn ọba kọ̀ọ̀kan ṣe tó lẹ̀ Yorùbá. Tẹ bá ń jà fúnlẹ̀ Yorùbá, a ní kẹ́ jà fún òmìnira. Tẹ bá ń jà já pé kọ́ má pa àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí Buhari ẹ ṣèbí ká tiẹ̀ sọ pé nígbà yẹn Fúlàní ló wà bẹ́ẹ̀, Yorùbá ló wà bẹ́ẹ̀ sí. Ẹ̀yin lọ lé Fúlàní, kí bàbá Tinubu wá ní kó lọ tì í mọ́lé, àbí kí Ṣèyí Mákindé ní kó lọ tì í mọ́lé, àbí kí Dàpọ̀ Abíọ́dún kó ní kó lọ tì í mọ́lé. Gbogbo àwọn gómìnà iná lọ mọ òtítọ́, but they are into politics. Ó ní nǹkan tí wọ́n lè sọ. Òun lèmi ò ṣe bá ní mo ṣe decide lọ́kàn mi pé mi ì ní attack any governor mọ́ lórí afẹ́fẹ́, àyàfi tó bá kọjá yìí, tó bá tàṣà àgẹ̀rẹ̀, àsáré pè padà pé káì kúrò mbẹ̀. Á ṣe bẹ́ẹ̀ mọ́. Ìjọba gbọ́dọ̀ tí ààrẹ sọ.
Ìjọba ló pọ̀ tó ní sí. Even àwọn ọba gan, ìjọba ní place wọn lórí, ìjọba ló ń sọ.
Ẹ calm down. Kò ń ṣe gbogbo ọba ní gọ́ọ̀mẹ̀ntì control. Lóòótọ́, ọba máa fún gọ́ọ̀mẹ̀ntì ní respect tiẹ̀. Àwọn aspect kan wà tó jẹ́ pé àwọn ọba tí ò ń ṣe àwọn ọba aládé pálí o, àwọn ọba gidi tó nífọ̀n, tó lè kọ́nà, tí wọ́n ní weight, tó níṣẹ́ tó ń ṣe kán tó jọba, tí ò ń ṣe àwọn ọba fine bara, tí ò ń ṣe àwọn ọba errand boy. Ṣé irú bàbá mi ò ní ìṣàyẹ̀ máa pàṣẹ, bàbá Tinubu á sọ pé tí wọ́n bá wò wọn lè sọ bẹ́ẹ̀. Bàbá Tinubu ń dọ̀bálẹ̀ fún Ọ̀ọ̀ni ìrìṣà ni. Ah, kí ló fi ń ṣeré yìí? Àbírú bàbá mi Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá bàbá mi olóyè Sunday Igboho, ègbè Fúlàní a máa pààyàn nìbàdàn sí. Ọba Ládọjà wá ní ọmọ mi jẹ gọ́ọ̀sọ̀hún, lọ́ọ́ gbèjà àwọn èèyàn wa. Ẹ wá rò pé Tinubu á ọ̀dà pé kọ́ lọ pa yàbí kọ́ lọ jù ú sílé. Tinubu ò ṣàpàyàn. Tinubu náà ní family. Gbogbo bẹ ṣe rí tó fẹ́ dàbí pa àwọn government official, pọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe àbòsí, kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti tọwọ́ bọ ṣọ̀lọ̀, which we understand that. Ṣàṣà lọ́ba tẹ máa rí nílẹ̀ Yorùbá tí ò ní kankan tàbí ìkejì tí ìjọba lè fi mú. Okay, now ẹ jẹ́ ìṣẹ̀sáàpù kan fún yín. Nígbà tí ọmọ bàbá Tinubu tó lọ sí Edo, tó lọ Edo State, tó wà àti governor tó sáré lọ arrange, tí wọ́n declare nìkan as ìyálọ́jà gbogbo Edo State. Ọmọ president ní ìyálọ́jà tó lọ yèèyàn níbẹ̀ as representative, aṣojú àwọn. Kí lọ́ba Benin ṣe? Ọba Benin write off lẹ́sẹ̀kẹsẹ̀ láì pé bàbá Tinubu. Bàbá Tinubu ò ṣe lọ yọ ọ̀ ṣe lọ rọ̀ lóyè. Ó dà pé mọ̀ pé àwọn tó ń dìbò fún bàbá Tinubu ló ń pa yìí, àwọn tó ń dìbò fún governor, tó ń dìbò fún president, àwọn ló ń pa yìí. Bàbá Tinubu kan fẹ́ lọ sílẹ̀ kejì, tó bá ti wá pa gbogbo àwọn èèyàn tán, ta ló fẹ́ dìbò fún bàbá Tinubu? What are you talking about, Ààrẹ? I don't get that right. Like, I'm not getting it right at all.
Lóòótọ́ ìjọba wà amúnimógùn. Babaláwo tí ò bá lóògùn, ìjọba máa ń mú bí ẹ̀fọn. Babaláwo tó bá dára ẹ̀ lójú, tíjọba bá dá, á ṣàfáìn wí ẹ̀ láti lọ. Ọlọ́run á lànà fún, á dẹ̀ lọ, torí pé ó mọ tó gbé dání, ó dẹ̀ ṣe pẹ̀lú òtítọ́. Ṣé agbára olóyè Sunday Igboho lẹ rò pọ́ fi ṣe ni, àbí agbára ìjọba lẹ pé ni? Ọlọ́run ni. Ọlọ́run ò sùn náà. Ṣé ká sọ pé ìnígbàgbọ́ ni Ọlọ́run ni? Mo ṣáà ti rí yín rí tẹ lọ sí Arab country tẹ́ ń kírun. Mo ti rí yín rí tẹ lọ church. Ó ṣòpẹ́ ni tó níbẹ̀rù Ọlọ́run ní ààrẹ Ìbà Gani Adams. Eléyìí ò ṣèjà, àlàyé ni. Kó má dáfẹ́ tó bá parọ́. Kò sẹ́ni tó rán mi kí wá ṣe fídíò yìí. Èmi ṣe personally. Ààrẹ Gani Adams, kẹ má sọ̀rọ̀ bó ń sọ sọ̀jù tẹ sọ yìí lọ. Ṣe ò pé Yorùbá àgbáyé ti yàtọ̀ sí tìsín yìí? Yorùbá tó wà ń ta ń sìn, Yorùbá tí ò gbọ́ kọ̀kọ̀, Yorùbá tí ò gbọ́, tí ò gbọ́ règbè ni, Yorùbá tí ò ní jẹ́ kí àjọmọ Yorùbá kọ̀ọ̀kan ló wà ń gbòòrò. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ fura pé bí àkọ́kọ́ ló ń ṣe yín, bóyá nítorí pé àárín ẹ̀yin àti bàbá Tinubu kò dán mọ́rán, kó má di pé bí àtẹ bá lọ ṣe nǹkan yẹn tó máa competition against yín, tó máa gbé lọ síwájú bàbá Tinubu, tó máa ti bá ṣàwò ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Iṣẹ́ ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí iṣẹ́ òṣèlú. Ṣé rò pé ẹ̀bẹ́ ṣe wà yìí, bínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ò ṣe dùn sí yìí? Ẹ mọ̀ pé tẹ́ bá ṣe nǹkan tí mò ń sọ yìí lẹ́ẹ̀kan ṣoṣo, gbogbo ọmọ Yorùbá tó ń bínú sí, inú wọn máa yọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé, ah, fún eléyìí tá ààrẹ ṣe yìí, you have my support. Now ó fẹ́ bọ́ sí ìpele kejì. Ẹ kàtà gbọ́ fídíò ìtàn.
Wọ́n ní pé tí ìjọba bá ready,
Wọ́n tó bọ́ sí ìpele kejì, igun láti kẹ́yìn gbà.
Ìjọba ló kọ́ bẹ́ẹ̀. Ibò làwọn ọba lọ, ìjọba ní place wọn lórí.
Wọ́n tó
bẹ́ẹ̀. Sọ ọba. Ọba kan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní àkókò àwọn.
Ọba lè pàṣẹ, ó kàn máa jẹ́ ẹni tó jẹ́ ọba gidi ni. Àwọn ọba tó fẹsẹ̀ múlẹ̀, àwọn ọba tó yẹ pé tí gómìnà bá gbọ́ orúkọ wọn gan, jìnnìjìnnì àkọ́kọ́ bò ó. Ṣéwù bàbá mi ọba Olúgbọ́n tilé gbọ́n tó kàwé, tó wá expose, tó mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ mọ̀ pé kí ọba gbọ́n tó pàṣẹ, ọba ò kì í ṣe mọ́ínmọ́ín. Kọ́ba tó pàṣẹ pé ó yá, lọ síbi báyìí, kẹ lọ lé gbogbo Fúlàní tó wà bẹ́ẹ̀ dànù, á ti ní nǹkan tó bá dé. Ọba kan ò kì í dá nǹkan ṣe. Now we have combination of obas. So ẹ máa bóyá wọnú gbó Ifẹ̀ lọ nísìn, ẹ kàn lọ fi tó bàbá wa létí pé kábíyèsí bàbá Onírìṣà, ìdájí ọ̀la la fẹ́ wọgbó, a rẹ̀ ti wà ní Ọ̀yọ́ látàlẹ́ yìí, tó bá fi máa tó aago 5 ọ̀la, àkànṣe gbogbo. Bàbá máa fàdúrà tì yín lẹ́yìn ni. Ṣèbọ́ba Ìbàràpá kan ló sọ nígbà tí bàbá olóyè Sunday Igboho tó lọ kí wọn. Olóyè Sunday Igboho sọ lójú gbogbo ayé wípé ọba yìí ló sọ fáwọn pé káwọn máa lọ, kò sí kankan, kò sí kan tó ń bọ̀ lókè tìlẹ̀ ògbà níṣó. Wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀ náà. Kẹtì ẹ̀ má wàá fún alẹ́ excuse kankan, ó better ilé. Ẹ wá dúkọ̀ tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Ẹ lè máa expect ẹ chief of army staff ó pè yín. Ẹ lè máa expect director general of DSS. Gbogbo alágbọ́ nǹkan tí T.Y. Danjuma sọ. Ìjọba wọn ṣe fi òfin gbé T.Y. Danjuma, General T.Y. Danjuma. Wọ́n sọ̀nà wọn lẹ́ni tó bá ń dúró de DSS, ó ń ṣera ẹ̀ ní. Ìwọ tó bá ń dúró de Nigerian Armed Force, ẹ̀ ń ṣera ẹ̀ ní. Ìjọba fún ara wọn gan ti sọ pé ká lọ mobilize, ká defend ara wa. We are not going to attack anybody, but we are going to defend ourselves, our families and our properties. Gbogbo bá ṣe ń pààyàn lọ pààyàn bọ̀, ṣe òkú dùn bá gbogbo ọba wa nínú ni? Kò ń ṣe wọn ló dùn mọ́ nínú. Àwọn ọba tó ń pa owó nídìí ẹ̀ nìkan ló dùn mọ́ nínú, bí ọba bàbá ńlá, tí wọ́n bá 180 million tí wọ́n trace owó yẹn, tó trace ẹ̀ lórí àwọn terrorists tó ń gbowó ẹ̀mí àwọn aráàlú ẹ̀. Ẹ ṣáà máa fún mi lówó, ẹ ṣáà máa pa wọ́n lọ, kẹjẹ kémi kúrò láàrin ìlú. Kí Fúlàní tó fún ọba lówó tó tó yẹn, ẹ mọ̀ pé Fúlàní mọ̀ pé ọba yẹn lágbára ni. Wọ́n wá fi owó yẹn, wọ́n wá fi ra agbára tó ní láti má lù lé àwọn lórí. Àbí ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu tọmọ tí wọ́n mọ ìtumọ̀ ọba, tọmọ pọ̀ ọba ò kì í ṣe ṣeréṣeré, àwọn ọlọ́mọ á pàṣẹ pé kó lọ yọ ọba? Kò possible pé nítorí pé ó ń lé àwọn terrorists, torí pé ó pàṣẹ fún ìkọ́nà àwọn ọmọ ẹ̀ tó jẹ́ local securities pé kó lọ lé àwọn Fúlàní dànù nígbó wa, kó bàbá máa jí wa gbé mọ́, kó bàbá máa pa wọ́n mọ́, ṣé àwọn ọlọ́mọ á ní kó arrest Ìbà Gani Adams? Gbogbo kìíní yìí, ẹ ká máa rò ká tó sọ síta. Nígbà tó lóye Sunday Igboho máa sọ̀rọ̀, wọn náà ọ̀rẹ́ ní wọ́n ní tó bá ti táwọn bá ní freedom, òótọ́ dẹ̀ ni. Nígbà tó lóye Sunday Igboho ní freedom tí wọ́n ti gbé wọn lé wanted, àbá gbogbo ayé lórí ohun tí wọ́n ṣe. Títí Mọdákẹ́kẹ́ ò bá tiẹ̀ ṣojú ọ̀pọ̀lọpọ̀ wa, eléyìí ṣojú wa náà, wọ́n sọ fèmí, mo fojú mi rí ni. Ẹ̀wọ̀n tó ń ṣe ní Ìbàràpá, àwọn ará Ìbàràpá, Ìgàngán, Làlátẹ, gbogbo àwọn Ìbàràpá méjèèje, àdúrà ló fi ń ránṣẹ́ sí bàbá Olóyè Sunday Igboho. A lè má gbé síta. Ó ní ọba kan tá a lọ bá, Onídòó of Ìdó, àwa la mọ̀ tá gbọ́ lẹ́nu wọn. Bàbá wa ọba sẹ́yìn ọ̀bìsẹ́yìn, wọ́n sọ, wọ́n ní ọba tí ò bá sọ síta gbangba póun wà lẹ́yìn olóyè Sunday Igboho, tí ò bá jáde sọ pé ó ń sọ ní kọ̀rọ̀, òótọ́ díẹ̀ sí, òótọ́ sì ni, òótọ́ tó jìnnà sí rọ́ pátápátá ni. Suwaye Gani Adams, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bọ́lẹ̀.
Ìjọba ní.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, with due respect, sir.
Wọ́n ní pé tí ìjọba pọ̀ tó lù sí ibò làwọn ọba lọ, ìjọba ní place wọn lórí, ìjọba ló ń sọ ọba. Ọba kan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní àkókò àwọn ìjọba ní.
Tọ́ ṣé ìjọba, ṣé ọba ò sí lára ìjọba mọ́ ni? Abẹ́ ti gbàgbé pé ọba ní the closest government to the people. Lóòótọ́ lóòótọ́, wọ́n lè ti gbọ́ba sábẹ́ local government chairman, chairman local government, chairman local government any state wo nílẹ̀ Yorùbá ló máa láyà láti sọ pé kábíyèsí, wá rí mi ní palace? Local government chairman ò lè sọ irú ẹ̀, councillor ò lè sọ. Irú àwọn governor, senator kò ní fẹ́ gbé gẹ̀ẹ́sì, governor àbí president ló máa sábà parọ́ àwọn àṣẹ bẹ́ẹ̀. Á dẹ̀ ní ìdí pàtàkì. Kò ń ṣe pé kọ́ máa kọ́ ní káwọn ọmọ wọn defend ara wọn, kọ́ wá ní kọ́ lọ ti ẹni yẹn mọ́lé. Mo mọ bí tẹ́ ẹ̀ ń rí fáàsì o. Nígbà tó lè Sunday Igboho lọ lé Wákìlì nínú sọ́yì tí wọ́n lọ lé Sálíù, tí àwọn ọmọ yín àtàwọn kan tó padà wọnú gbó, iṣẹ́ tí olóyè Sunday Igboho ti parí ìbẹ̀rẹ̀ ẹ, ẹ̀yin náà lè lọ bò mí. Bóyá nǹkan tí àwọn ìjọba ṣe máa wọ́n ṣe yín gbà yẹn nìyẹn, because olóyè Sunday Igboho ti ṣe ohun tó fẹ́ ṣe ń bẹ̀, wọ́n ti kúrò. Èèyàn kan ṣo báyìí báyìí ò lè kú, wọn ò dẹ̀ pa anybody, wọn ò bẹ́ anybody jà. Mo fún ẹjọ́ 7, ìgbà tó dẹ̀ díjọ́ keje, àwọn tí wọ́n mọ olóyè Sunday Igboho dáadáa tó mọ̀ pé ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n o, n tó lóun ṣe yìí, tètè kàńgárà ẹ kó sá lọ o, tó bá bá ẹ ń bẹ̀ ẹ́, ó máa regret ẹ̀, ó máa lé ẹ tó máa fi dé Sókótó ni, tàbí kó fà ẹ́ níjọba lọ́wọ́. Á dẹ̀ dúró ní dúró pé wọn ò gbọdọ̀ fi ẹ́ sílẹ̀, wà á dẹ̀ ṣẹ̀wọ̀n tó yẹ kó ṣe normal normal. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tó jọba Ìlọrin náà, ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà, ó wà lọ́wọ́ wọn.
Wọ́n ní pé
Ó wà lọ́wọ́ wọn.
Bò ó láwọn èèyàn ká.
Ẹ́ ah, ó mà ṣe o. Now mo wá fẹ́ play second video, bí ẹ tó gbàjọ farabalẹ̀ gbọ́ fídíò yìí. Ẹ jọ̀ọ́, má jà fi etí ọ̀tẹ̀ gbọ́ o. Kó tó wá di pé a máa gbọ́ fídíò, mo ti sọ, mo ní mi ní tọrọ owó mọ́ because the insult is too much. Gbogbo mi ń sọ̀rọ̀ equipment a fẹ́ rà, a fẹ́ gbalé, a fẹ́ ṣe kí, a fẹ́ ìbú làwọn èèyàn ń bú mi, wọ́n tún wá fi mí ṣe yẹ̀yẹ́. Lénìí mo ti sunkún tó ẹ̀mẹ́fà.
Bí mo ṣe ń rántí báyìí, bí mo ṣe ń tún audio yẹn gbọ́, tí mò ń ka message yẹn, Ọlọ́run ló mú ẹ ṣèbá ní kó wá darapọ̀ mọ́ wa, ká ṣe ohun tó fẹ́ fún ẹ. Olórí burúkú ni ẹsẹ̀ kò ní ṣoríire, kò èpè ti pọ̀ jù bọ̀ ní mọ́pọ̀ àwọn lọ́lẹ̀ pé wọn kò yé wọn ni. Báwo máa ń torí material things tí màá dalẹ̀ Yorùbá, ní tó máa jẹ́ kí n gbàbọ̀dé fún ọ̀rọ̀ Yorùbá? Ọlọ́run ní jẹ́ kí n rí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó wá síwájú mi, either intentionally or under duress. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ká rí situation tá wà ká fi máa gbàbọ̀dé fún ilẹ̀ Yorùbá. Ẹ bá ń ṣàmì àbíamọ ayé. Now, before then, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá bojú bomi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rí bí ògògò sẹ́sẹ́lẹ́sẹ́ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn. Akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná jẹun. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróòrùn sùmàlú ló lé ọkiri ojú oorun. Ogun àkókò rere ní tiẹ̀ ní. Ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni. Tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóògbò ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ìwọ tí o bá lórí ọkọ, o ò lórí aya, o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ ṣètùtù àwọn àgbà, ẹ̀yọ́nú àgbà, o fẹ́ ṣẹ́gi ajé, mi ì sọ pé o fẹ́ ṣògùn owó, àṣírí bíbò tó gbóná háúnháún tó dàbí ṣúlẹ̀, tàbó fẹ́ afàrò awọ́rò, tàbó fẹ́ dira kó dọmọkùnrin tán pátápátá, ẹ pé bàbá Máyégún. Mo máa ń sọ mi rí wọn rí o, iṣẹ́ tó dáa tó ń ṣe ni mo sì ṣe ń polówó wọn. Ọmọ Yorùbá, ẹ gbé polówó ọjà fún mi, ẹ fún mi ní advert, torí a ti bè àwọn kan náà ló bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ tọ́ni máa bí onídàáwọn kan báyìí ò lè sọ síta. A closed mouth is a closed destiny ló fà á tí mo ṣe ń pariwo pé mo need equipment, mo need mọ́tò. Mi ì sọ síta tẹ́lẹ̀, àwọn kan ló ní kí n sọ pé tí mi bá sọ̀kọ̀ tí mò ń face pa àwọn Yorùbá ò ní mọ̀. A dẹ̀ pariwo ó tí mo bá mi 6, 7 months láàrin kọ̀ọ̀kan. Let me just leave it for God. Mo mọ̀ pé Ọlọ́run tó ń dáná kò ní kúrò ní àrùn. Now, kó tó di pé màá wá play full video, ẹ ká táyé dọ̀dọ̀ La Aula Bitter Tea.
Láàólà Bitter Tea, ẹkùn tí wọ̀nyá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ́ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea, gbèrúra kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà Láàólà Bitter Tea lẹ ti gbọ́ yẹn. Ìwọ tó ẹ̀yin tó jẹ́ pé tẹ bá ti gorí ìyá wa báyìí, kẹ tó lóṣù 10, 10 minutes, ẹ̀ta ìdàtọwọ́ yín lẹ̀. Tẹ bá ànákùnrin yóò lò ju 2 minutes lọ, kò dáa. Àwọn ìyá wa ò ní complain, ṣùgbọ́n within them wọn wà òkè pẹ̀lú ẹ̀. Òun ni Ọlọ́run ṣe bá a bí bàbá wa Láàólà Bitter Tea wá. Àsìkò tá tiẹ̀ wà, wọ́n ṣe promo. Nǹkan tó ń tà ní bí i 100,000 nísìnyí báyìí, wọ́n ń tà ní 60, 70. Mo lè sọ fún wọn ní trusted and tested, trusted okay ni èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Láàólà Bitter Tea, Ẹni tó bá ní kidney problem, liver problem, arthritis, prostate cancer, kánà kìíní kan oríṣi bẹ́ẹ̀ ṣá, ẹ pé Láàólà Bitter Tea. Iṣẹ́ tọ́lọ́run fi rán wọn nìyẹn. Ìwọ tó bá fẹ́ àdúdùn, tó fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tó fẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ pé Láàólà Bitter Tea. Ìwọ tí nǹkan ọmọkùnrin ojú títí ní lọ báyìí, tó lè fẹ́ kó tóbi bóyá fẹ́ láàárín 7 days sí 10 days, ẹ kò ń ṣe kẹ́míkà o, sáyẹ́ǹsì àwọn bàbá wa ni, 100% herbal, kò dẹ̀ kóró. You know that is the most funniest thing nípa ògùn yẹn. Tẹ́ bá mú gan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ gan, ẹ̀ rò pé Lipton àbòmí lásán tiẹ̀ lẹ́ mú. But I bet it with you, kò tí sẹ́ni tó pè mí fáàrùn tí mo pè bàbá mi tí bá pè wọ́n náàrùn yìí pé kò ṣe cure ṣùgbọ́n ṣe manage, ẹlòmíì ò ní jẹ́wọ́ fún yín. Mo ṣàlàyé nìkan tó ní kidney problem tọmọ even gan mi mọ̀. Ìgbà tẹ́lẹ̀ ṣe testimony ni mo tó mọ̀. Ọmọ náà bá bàbá Máyégún, wọn sọ fún wọn sí kankan, ọwọ́ ọ̀dà oògùn yẹn. Ẹni tí mo ní sọ yìí, ó ní kidney problem. UK ti condemn kidney wọn ní eléyìí kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, inú kó kọ̀ lọ, inú kó kú tàbí kó ṣe transplant fún, pé transplant yẹn gan 50-50 ni, even káwọn fẹ́ lè sọ pé 70-30 ni, pé káwọn má rí ṣe 70, káwọn rí ṣe kọ́ ló ń dá sí ní 30%. Wọ́n dẹ̀ mú nọ́mbà báyìí lówó. Kódà owó tí wọ́n ná kò tó ìdásí 100 tí UK ní kọ́ lọ mú wá. Bẹ́ẹ̀ ni, ó dàbí kí UK ní kéèyàn lọ mú 8 million wá, kẹ́nìkan wá ní lọ mú 80,000 wá. Ṣe rí pé the gap is too much, kò tiẹ̀ sí compare. That is Láàólà Bitter. Ẹ pè wọ́n kẹ́ bá wọn rajà. Now, ọmọ Yorùbá, àti bọ́ sójú agbami finally báyìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àbí ká tiẹ̀ ṣe á ṣe àní pín fídíò yìí sí méjì báyìí? No, ẹ ká pariwo yín báyìí. Now, kó tó di pé màá wá play eégún tí ń kẹ́yìn ìgbàlẹ̀, ah, ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wo fídíò yìí. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, mo fẹ́ play fídíò tí bàbá wa Ológun Dúdú tí wọ́n ṣe láàrin olóyè Sunday Igboho àti Ààrẹ Gani Adams. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀. Kódà gan mi tiẹ̀ rọ̀rọ̀ àwọn ìbùkún ẹ̀ ṣá, ká máa wò bọ̀ díẹ̀ ni mo sì wò ń bẹ̀. Eléyìí kọ́ lẹ́gùn tí kẹ́yìn ìgbàlẹ̀ o, ó tún sì kẹ́ ẹyọkan ẹyọkan ẹ̀, ó tough tó jẹ́ pé ègbè kódà.
Ẹni Ìlọrin ti kó wọn láyà jẹ ń sìn báyìí. Ọlọ́fà bàbá kàwé, ó lọ ìlú òyìnbó, ó láwọn èèyàn káàkiri torí wọ́n pé bíi tiwọn. At the end of the day, bàbá ń padà sọ wípé àwọn á fún àwọn Fúlàní láàyè kán fún wọn níwèé ìgbélùú nígbà kó ní ẹ́mbáàsì síbì kan.
Ṣe gbọ́n tí wọ́n sọ bẹ́ẹ̀? Àwọn Fúlàní tó ń pààyàn, tó ń jíyàn gbé, tí wọ́n lé láti ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sá wá sí Kwara State, ọba Ọlọ́fà, torí pé emir ló ń control Kwara. Ṣé mo pé mo pariwo lé Sùlù Gàmbàrí gbà kan, bàbá wa kan, ọba kan, ọba Jẹ́bà, tí Sùlù Gàmbàrí tó make sure pé for about 20 years or jù bẹ́ẹ̀ lọ, tí ó bá tiẹ̀ tó bẹ̀ mí mọ̀, for a very long time, tó ní wọn gbọ́dọ̀ fún salary, ó ń pera ẹ̀ lọ́ba, pé báwo lẹ̀ kì í ṣe pé Ìlọrin, pé dúwà kò ń ṣílẹ̀ Yorùbá, pé ilẹ̀ Haúsá ní Ìlọrin, kíníkan kìnìkan. Ó fọlọ́pàá gbé màá. Ó dẹ̀ sọ fún gbogbo àwọn governor tí wọ́n ti ń jẹ láti gbà yẹn pé wọ́n gbọ́dọ̀ fún lówó, kò dẹ̀ sí tó fún bàbá lẹ́ ní entitlement wọn kọ̀ọ̀kan. Ìyẹn Sùlù Gàmbàrí, ó ń fi àjọ ọmọ nílùú. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà ẹ́, àṣírí everything máa tú, ojú everybody máa là. Àmì èèyàn gidi, àmì èèyàn bí láàrin ẹ̀yin tẹ̀ sọ pé ẹ̀yin lè ní Ìlọrin. Now, as a matter of fact, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Kwara State, mo kàn tún wò bẹ́ẹ̀ ni o. Ṣé láàárín èmi àti ẹ̀yin tẹ̀ ń wà, bá ṣe ń gbọ́ pé àwọn Fúlàní yẹn ń pààyàn, wọ́n ṣe gbá, wọ́n ń ṣàwọn, bá ṣe ní ààrẹ lè lọbẹ̀ láti lọ support àwọn army, àwọn ọlọ́pàá láì pè wọ́n. Tó bá lọbẹ̀, bóyá wọ́n lọ sí, torí àwọn náà dúró dúró pé kíjọba kọ̀ fáwọn ní go ahead ni, pé náà ti fún ọba mọ́, kò sí ọba mọ́. Tí ààrẹ Gani Adams wá dìde nísìn, tó lọ tí wọ́n lọ gbèjà bóyá jẹ́ jagunjagun Tá máa ń gbọ́ pé wọ́n jẹ́ tó wá lọ sí Kwara State, tí wọ́n lọ flush àwọn Fúlàní, tí wọ́n lé ogun wọn dànù, governor Kwara máa arrest wọn, àbí bàbá Tinubu tó fi ń dàjọba ẹ̀rú, ṣáwọn lọ́ máa ní kọ́ lọ tì í mọ́lé? Táwọn Yorùbá ti ní kọ́ tì í mọ́lé, ta ló wá fẹ́ tì í mọ́lé? Kò yé mi o. Ṣáwa ọmọ Yorùbá tẹ wá gbèjà, ṣáwa la máa ní, ṣáwa wà la máa náà fẹ́ rán yín lẹ́wọ̀n, àbí ṣáwa la ni a máa ní kọ́ lọ tì í mọ́lé pé gbèjà wa? Ẹ mọ̀ pé a ó máa ṣe o. Mi ìfẹ́ jẹ́ kọ́rọ̀ ẹ̀gún jù, if not mi bá pè kí ní ìdílẹ̀. Kí ni bàbá ológun olúwa ẹ bàbá ológun ìwé náà lẹ ti rí tẹ́lẹ̀. Ẹ lọ wo page wọn, ẹ rí níbẹ̀. Kí kọ̀ play díẹ̀ níbẹ̀, kí wá bọ́ sí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀.
Tètè múná sí i, ká ṣe wọ́n bí àwọn Ìgbò tó ń wá lórí omi tí wọ́n wá ẹni Ìlọrin ti kó wọn láyà jẹ. Nísìnyí báyìí, Ọlọ́fà, bàbá kàwé, ó lọ ìlú òyìnbó, ó láwọn èèyàn káàkiri torí wọ́n pé bíi tiwọn. At the end of the day, bàbá ń padà sọ wípé àwọn á fún àwọn Fúlàní láàyè kọ́ fún ọ níwèé ìgbélùú nígbà kó ní ẹ́mbáàsì síbì kan.
nítorí ìbẹ̀rù
Tètè múná sí i, ká ṣe wọ́n bí àwọn Ìgbò tó ń wá lórí omi tí wọ́n wá ń jalè nífẹ̀ẹ́ ọ̀tí tí a tá a rán Mọ́remí sáàárín wọn, tí Mọ́remí lọ mú àṣírí wọn wá, tí wọ́n á dáná sun wọ́n nílé Ifẹ̀. Ìgbà ẹni Ifẹ̀ tó sinmi tó á láti wádìí ní tó ń ṣẹlẹ̀ sódà ká lè mọ ibi tá a ti máa dáná sí àṣìṣe àwọn ọba aládé, bí Ifẹ̀ ṣe dáná sí abẹ́ ìgò kó tó di pé Ifẹ̀ sinmi. Àwọn kankan wà tó yẹ kó tẹ bá torí nǹkan kan ṣe nítorí ara yín, nígbà tó bá tán, ẹkún ẹ̀ sì máa wà, iná lè máa sún. Nǹkan tí Ọlọ́fà sọ àti tí bàbá kan sọ ń bẹ̀ wípé ẹ jẹ́ ká organize, ká wá bá ṣe máa get Sunday Igboho.
Kí lẹ gbọ́ tí bàbá wa ológun olúwa, bàbá wa ológun dúdú, gbogbo ilẹ̀ mọ̀ wọ́n. Wọ́n ní àwọn bàbá wa wọ́n ti organize ìyẹn bá wọn ní ọ̀fífẹ́ nǹkan kan láti rí bàbá wa olóyè Sunday Igboho. Kò ṣe olóyè Sunday Igboho ló yẹ kí àwọn bàbá wa máa pè, Ààrẹ Gani Adams ló yẹ kó máa pè. Kí ló fà á tí wọ́n fi pè wọ́n? Bóyá nítorí pé àwọn ọba yẹn náà ti máa ń gbọ́ táàrẹ máa ń sọ wípé ààrẹ ìgbàlódé làwọn, ààrẹ ìgbàlódé òun làwọn. Kí yá máa gbọ́ lọ.
Ibà Gani Adams ó tó di pé Ifẹ̀ sinmi. Àwọn kankan wà tó yẹ kó tẹ bá torí nǹkan kan ṣe nítorí ara yín, nígbà tó bá tán, ẹkún ẹ̀ sì máa wà, iná lè máa sún.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí Ọlọ́fà sọ
Asúnkun sórí ó fi pamọ́ ni.
àti tí bàbá kan sọ ń bẹ̀ wípé ẹ jẹ́ ká organize, ká wá bá ṣe máa get Sunday Igboho.
Ẹgbẹ́
Àwọn tí ẹ sọ̀rọ̀ pa Ìbà Gani Adams. Ọ̀rọ̀ àwọn Fúlàní tí tó ń jà rìnrìn, especially in Kwara State, ọ̀pọ̀lọpọ̀ wa a ti lọ wádìí, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà ní Kwara State ni wọ́n ti gbàbọ̀dè fún Yorùbá.
Kábíyèsí Elédùmarè, ṣé ń gbọ́?
Agídí làwọn gan, ìkọ̀ọ̀kan nínú wọn tó jẹ́ràn Yorùbá tó jó tẹ̀rù ni wọ́n fi ń sọ pé Yorùbá làwọn, àwọn ò kì í ṣe Fúlàní. Wọ́n gbà wípé alágbára lọ́ba Ìlọrin, emir àwọn. So láti má offend emir, emir tó jẹ́ kó sanwó oṣù fọ́ba kan ní Kwara State. Wọ́n gbà wípé alágbára lọ́ba Ìlọrin, emir àwọn. So láti má offend emir, emir tó jẹ́ kó sanwó oṣù fọ́ba kan ní Kwara State ńbẹ̀, torí pé ó insist pé Yorùbá lòun. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì ní Kwara State ni wọ́n ń bẹ̀rù emir Ìlọrin pé kó má di kó máa sanction wọn.
Just like bí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ń bẹ̀rù Sálíù gbà yẹn. Tẹ́ bá wọ́n ti rárá, nígbà tó lóye Sunday Igboho fẹ́ lọ síbẹ̀, tó fẹ́ lọ fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lọ ní, "Ah, Sunday, má lọ bẹ̀ o, ẹ́ tó bá lọ bẹ̀, ká tó ìṣẹ́jú kó máa pe IG sísìn, tó bá make call sí chief of army staff, ẹni tó jẹ́ lórí àwọn army, ó máa defence staff jáde, ó máa pè é tó máa dé bíbá yìí nísinsìnyí, ó kú better kẹ́ fi sílẹ̀." Ẹ mọ̀, àwọn ọba ń jẹ́ ká mọ̀ wípé àwọn ti di second class tàbí ẹrú nílùú àwọn. Olóyè Sunday Igboho ní, "Ẹ̀yin bàbá wa, ẹ fọkàn yín balẹ̀, àwọn alálẹ̀ máa tì wá lẹ́yìn, àdúrà ní kẹ́ ṣe fáwọn." Ìkọ́nà àwọn bàbá àpàdé ọmọ tí ọmọ gbogbo wọn pa gbogbo ẹ̀kọ́ yìí ṣe Wọ́n ti yẹ kó ṣe wọ́n dín fọ́dí ìfani kan lọ pé ayọ̀ ni ọmọ àlọ́ màdé. Ṣèbí irú ẹ̀ náà ni ti Kwara yìí nísìn. Ti Kwara yẹn, ó kọ̀ wà mọ́ open, ó ti wà expose ju ti kinní lọ. Ọ̀ràn tí Sálíù dẹ̀ dá, wọn ti dá ní Kwara. Nígbà tí wọ́n lé Sálíù kúrò lọ́yọ̀ọ́, wọn pààlà wọ́n lé ní pé wọ́n fẹ́ rí ní gbogbo Ọ̀yọ́ State mọ́, gbogbo lè bá possible. Àwọn ará Kwara yìí lọ tẹ́wọ́ gbà á. Èrè pé wọ́n tẹ́wọ́ gbà á ló ń jẹ yìí. Torí pé kí ni? Torí èèyàn ní bá Fúlàní ṣe kó jèrè láéláé. Kó o lè bá Fúlàní dòwò pọ̀ kó jèrè, ó máa padà jẹ̀ka, wàá padà jẹ̀ka àbámọ̀. O lè tó bá rí bí ẹ ọbẹ̀ sí màálù tó rà ní bí i 50,000 lọ́wọ́ ọmọ ẹ̀, tọ́bẹ̀ tà ní 1 million, tọ́bẹ̀ tó wá torí ẹ̀ tó ní kó máa tó ń jẹ́ kó máa ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Yorùbá. Ìwọ nu Ọlọ́run. Àwọn ọba tó ń ta màálù, kódà gan ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ti padà káwọ́ sókè sí wípé kọ́ gbàgbé màálù o, ibi tí Ìgbòho bá lọ làwọn ń lọ. Òun la gbọ́ tí bàbá wa Ológun Dúdú sọ yìí náà, àbí mo ṣì sọ?
Tó wá di pé wọn ò ní rówó gbà, wọn ò ní rójú rere ẹ̀ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn gbàbọ̀dé tán torí bọ̀ kòkó àgbò, because gbogbo àwọn ìwọ lòkè ọdẹ, ìwọ ní bàbá ńlá, gbogbo wọn lọ fẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìran Yorùbá ni wọ́n títí tó mú àràn Ìgbónà ni wọ́n, but nítorí Emir Ìlọrin, torí agbára tó ní tó fi ń gbẹ́sẹ̀ lé àwọn ọba kan ní Kwara State, tó ń tẹ̀ wọ́n mẹ́rẹ̀, àwọn yẹn wọn lè sọ jáde mọ́ wípé àwọn ò fẹ́ Fúlàní.
Yorùbá
Gbogbo tó lè ń ṣẹlẹ̀ ń bẹ̀, a rí wípé
Ẹ wá wò a ṣe ní ṣera ẹ̀. Àtìgbà tí wọ́n ti ń pààyàn ní Kwara yìí, ó dẹ̀ mélòó tí Sulu Gàmbàrí tó condemn attack yẹn? Ó dẹ̀ mélòó? Ẹ jọ̀ọ́, bá mi send ẹ̀ tẹ́ bá rí ìní ibi ò tí ì rí. Ẹ bá mi send ẹ̀ sórí 08176034216, 08176034216, tàbí +2290157747970, +2290157747970. WhatsApp number mi nìyẹn. Bóyá ẹ bá mi sọ̀rọ̀ kan, one thing or the other, ẹ pè mí now. Ẹ jẹ́ máa fọkàn bá lọ.
Àwọn Fúlàní, ẹni Emir Ìlọrin Fúlàní ni. Emir Ìlọrin dẹ̀ ń gbọ́ wípé àwọn Fúlàní ń ba bìkan jẹ́ nínú state ẹ̀ ń bẹ̀ ní Kwara State, kò dẹ̀ sọ̀rọ̀.
Àbò ti sọ̀rọ̀ ni.
Kò dẹ̀ sọ̀rọ̀. Ìjọba ò dẹ̀ gbé ìgbésẹ̀ kankan. Governor náà gbẹ́nu dákẹ́ bí olóńjú, kò sọ anything, kò take action. Ó ń pe Àbújá tó tábùjá ò bá sí láyé, kò lè handle state ẹ̀. Bọ̀dọ̀ bá fẹ́ kó Kwara State, wọn ní pe Àbújá. Ṣùgbọ́n láti ṣẹ́ ogun kidnapping, láti ṣẹ́ ogun bandit ní Kwara State, Wọ́n á ní ìdí dandan pé kó pe Àbújá.
Wọ́n máa pe. Abẹ́rẹ́ nǹkan.
Àwọn gan fúnra wọn ní Kwara State, ibi tán wà pẹ̀lú ọba, pẹ̀lú ìjọba, tó bá forí korí, wọ́n sì lè ṣẹ́ ogun yẹn. Ṣé bí wọ́n ṣe lẹ́kìtì State? Ṣé báwọn Fúlàní ṣe bọ́ ya wá sékìtì State ńgbà kan? Ṣe bí báwo pẹ̀lú kábíyèsí, gbogbo wọn ni wọ́n kóra wọn jọ tí wọ́n form security team. Ṣé báwọn náà jẹ́ kó lọlẹ̀? Táwọn yẹn ò lè ṣe yẹn ní Kwara State. Ẹ wá ń fi gbé president kẹ́wọ́. Ẹ lè pe ayé ẹ níran Fúlàní ni yín. Àwọn kan lè ya wòlé nínú Fúlàní, wọ́n lọ ń pa àwọn èèyàn, ẹ dẹ̀ ní sẹ́ẹ̀ lórí wọn. That is why tẹ́ ṣe ń gbọ́ ìsọkúsọ táwọn ọba tó ń jẹ́ Yorùbá ń bẹ̀ ń sọ, torí ẹ̀rù jìnnìjìnnì, ẹ̀rù kóni láyàjẹ tí Emir Ìlọrin ti kó wọn láyàjẹ.
Wọn parọ́. Sulu Gàmbàrí bá tiwọn jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ń sìn báyìí.
Olùsí.
Ọlọ́fà bàbá kàwé, ó lọ ìlú òyìnbó, ó láwọn èèyàn káàkiri torí wọ́n pé bíi tiwọn. At the end of the day,
Ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ̀rọ̀ pọ̀ jù báyìí lọ, but ẹni tó bá fẹ́ continue ṣe kókó lọ join fans page mi, a rí ní both Telegram and WhatsApp. So now, ọmọ Yorùbá, bàbá wa Ológun Dúdú lẹ gbọ́ tó sọ̀rọ̀ tán yìí. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ.
Wọ́n ní so àwọn governor, ó ti di kọ́dà Àbújá kó tó fèsì terrorist, but tó bá fẹ́ pín owó, tó fẹ́ gba security vote, gba gbogbo ẹ̀, they know how to handle it better. Ọmọ Yorùbá, ó dijọ́ ta bá pinnu pé a ò ní tanra wa mọ́, ìjọ́ náà la máa bọ́ lóko ẹrú. Torí ìta ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ bàbá wa kàn, ọ̀pọ̀lọpọ̀ wọn kàn yín mú, wọ́n ń tàn wá ní àjọ ń tanra wa. Ẹ̀yin náà wò, ọba aládé kílé táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa báyìí tó máa ń rí owó bí Ọlọ́run. Lóòótọ́ mi ní o, mo lè mọ̀ pọ́lọ́ máa ṣe tèmi náà. Ṣèbíyàn ló fi mí ṣe yẹ̀yẹ́ yìí, ṣèbíyàn ló ń fi ọ̀tá mi fi ṣẹ̀ sí, nítorí mò ń tọrọ mọ́tò, nítorí mò ń tọrọ ẹ support mi. Mi ní béèrè mọ́, and I still love you, my fans. Èmi mi wò nǹkan tó bá lè ṣe náà nìyẹn máa ṣe, ìdí yóò bá lè ṣe yá sí kí ni ìyá drop ẹ̀. Now, ọmọ Yorùbá, ó ní fídíò kan tó máa tún play fún wa. Ah, ilé ìdẹ́fẹ̀ gùn díẹ̀ o, ilé ìdẹ́ ti ń heavy gan. Ká tó débi eégún ńlá tó kẹ́yìn ìgbàlẹ̀ pé ẹ jẹ́ ká tẹ̀wọ́ kọ́ play.
Are you in Oshogbo and looking for genuine Oriflame products?
Ẹ wò, kó tó di pé màá play ẹ̀ tán, ẹni tó ní kinní, ẹni tí gbogbo wa mọ̀ ní ẹjọ́, ẹ ká fi fún ẹni ní support. Lára nǹkan tó ń ṣe náà lélẹ́yìí tó fi ń sponsor movement yìí. Ẹ sọ, ẹ bá wa bá wọn rajà. Ẹni tí wọ́n fẹ́ play kinní ẹ̀ pé ẹ fẹ́ rà para ni, ẹni máa ń donate ní movement wa heavily. Odò àgbò àpọ̀lẹ̀ gbé ọ̀dà rẹ̀.
Maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, product knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex Estate, Osogbo, or send a message to get started on your journey with Oriflame.
Now, Oriflame yẹn, ìwọ tó bá ní body odor, ìwọ tó fi fẹ́ maintain skin yẹn, anything tó bá yàtí jọ mọ́ ìtọ́jú ara, aṣaralóge, eyelashes, ìkànnà, finger kìíní, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, champagne, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń ṣe specially royally. Ẹ contact wọn, ẹ dúpẹ́ lọ́wọ́ mi, torí pé kí ni ẹ rí i pé ẹ dídùn ní Olúwa. Ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section fún Ààrẹ Gani Adams pé kó má bínú, a ò dààmú wọn mọ́. Ó tán, kó má bínú, a ò dààmú wọn mọ́. Fídíò tí ń gbòjù mí ah, last video tí ń bá dẹ̀ play ẹ̀, ó máa dùn mí o. Ok, kẹ́ ẹ̀ mọ́ tá máa ṣe last video yìí, ẹ jẹ́ kí n kàn dá upload ẹ̀, mi ní sọ̀rọ̀ kankan sórí ẹ̀. Kẹ́yìn kàn lọ wò, tí bá tẹ bá ti wọlé tán, kẹ́ lọ wò ń bẹ̀ ẹ́ rí. So now, ọmọ Yorùbá, kẹ́ má gbàgbé, iṣẹ́ yìí, iṣẹ́ àjọṣe ni o. Ẹ bá bá comment section pé Yorùbá nation no going back. We want to regain our freedom unconditionally. On what? Unconditionally. Odò àgbò àpọ̀ ní gbé ọ̀dàlẹ̀.